Ní gbogbo bí táráàlú bá ti sọ wípé kọ́lọ́run bá wa kẹ́ kábíyèsí àná, kábíyèsí ò ní mọ̀ ní láti kíyèsí wà ara rẹ̀. Àbí lágboolé tí wọ́n ti sọ pé kọ́lọ́run fọ̀run kẹ́ mọ́gàjí àná, mọ́gàjí ò ní láti ní, ó ní láti kíyèsára. Ẹ sáà wá fọ́ gbogbo rẹ̀ lójú pọ̀, ẹ sáà wá da gbogbo rẹ̀ rú bí àṣà tí ń lọ gbòòrò, gbogbo ẹ̀ di bàlá bùlù. Ọ̀gá, gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń gbọ́, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń fèsì fún. Bíbélì gan sọ wípé yára láti gbọ́, ṣùgbọ́n lọ́ra láti fèsì. Àmójúkúrò làgbà máa ń ní o. Má jẹ́ kówó jàrá bá rẹ. Ìṣubú rẹ ń kanlẹ̀kùn, owó àtọ̀rọ̀ ẹ̀yìn sì ló fẹ́ lò. Jẹ́ n gbà ọ́ nímọ̀ràn, má jẹ́ kẹ́nìkan kan ó gbọ́ o. Níbi tọ́rọ̀ bí owó, tá bá ti ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ owó, kẹ̀yìn etí sí i. Níbi tá bá ti wá bá ọ pé wọ́n ní, wọ́n pé wọ́n ní, lérú ẹni bẹ́ẹ̀ jìnnà sí ọ. Kì í jẹ́ tí ẹni ó di, kì í jẹ́ inú ẹni ó dùn náà. Ṣùgbọ́n kì í jẹ́ tí ẹni ó di, kì í jẹ́ inú ẹni ó dùn náà. Gbogbo àwọn tó sì ń wá rojọ́ fún ọ, ìjó tilẹ̀ yẹrú ọ̀rọ̀ yẹn wò. Ṣé o gbé yẹ̀wò bóyá rọ́ ni tàbó òótọ́? Ǹjẹ́ o rò bóyá wọn gan, bóyá wọ́n wá ṣubú rẹ kán lè bá wà nípò tó wà ń? Mo gbọ́ wọn ló ń jà sówó. Làwọn ọmọlẹ́yìn rẹ bá káwọ́ gbéra. Mo gbọ́ wọn ló ń jà sówó. Làwọn èèyàn rẹ bá ń bínú fipò lẹ̀. Rántí wípé àríṣe làríkà, àríkà ní bàbá àrègún, ìrègún ní bàbá àbọ̀wábá, àbọ̀wábá sì ní bàbá àfilẹ̀ dọmọ. Kí ló fi ilẹ̀ nígbà ó bá lọ?